Kú dédé ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Àkànlò èdè ni a fẹ́ gbé yẹ̀wò ní báyìí. Ètò yìí wá láti ilé ìwé Fresh Waters. Ẹ máa bá wa ká lọ. Kí ni àkànlò èdè? Àkànlò èdè jẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá tí ó ní ìtumọ̀ tí ó jinlẹ̀ tí àwọn baba wa fi ń pẹ́ ọ̀rọ̀ sọ. Àkànlò èdè á máa yàtọ̀ sí òwe nítorí pé òwe á máa jẹ́ gbólóhùn tí ó ní ìtumọ̀, nígbà tí àkànlò èdè lè jẹ́ ẹyọ ọ̀rọ̀ kan tàbí àpólà tí ó ní ìtumọ̀ méjì, ìtumọ̀ réfèé àti ìtumọ̀ gidi. Ẹ jẹ́ ká wo àwọn àkànlò èdè wọ̀nyí. Ẹja ń bákàn, ìròyìn rere tàbí búburú. Fíkùlùkù kì í ṣe pé à gbé ikùn wa tí à lù mọ́ra, àmọ́ ó túmọ̀ sí jíròrò. Ọba wàjà, a kì í sọ pé ọba kú ní ilẹ̀ Yorùbá, à á sọ pé ọba wàjà. Tẹ́rígbaṣọ túmọ̀ sí pé ènìyàn kú. Fìdírẹmi, tí ènìyàn bá kùnà ìdánwò. Fìdíkàtà, wọ wàhálà. Ṣe àyà gbangba, dojúkọ ìṣòro láì bẹ̀rù. Gbé ènìyàn gun ẹṣin aáyán, pa irọ́ fún ènìyàn tàbí ṣe èké fún ènìyàn. Ta téru nípàá, tí ènìyàn bá kú, a ó sọ pé ó ta téru nípàá. Gun igi kọjá orí ewé, ṣe àṣejù. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters tí ó wà ní pópónà kẹrin ní ọ̀nà Ìlàwẹ̀. Ẹ máa gbọ́ fọ́nrán wa. Kọ àkànlò èdè márùn-ún kí o sì lò wọ́n ní gbólóhùn kí o fi ránṣẹ́ sí olùkọ́ rẹ. Ó dàbọ̀.